Happy, pensioners are happy, we politicians, the credible politicians are happy, not those who are selfish and after their pocket. The people of your state are jubilating. And this is the first time that a governor will score 64 point something percent in an election. That is like scoring 31 local governments out of 33 local governments. It has never happened in Oyo State. And I told people, I said, I've been in the college of power for some time. This is the best performing governor so far. Whoever doesn't like what I'm saying can jump into the lagoon. This is the best performing governor so far. And I'm very happy and I'm sure that he's going to perform more in the second term. Omi 2.0. Thank you very much.
Ẹ wá, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àtorí pé kí a tó dìbò ní ìjọ Sátidé, oríṣiríṣi ogun ló dìde, àwọn godfathers àtàwọn èèyàn tí wọ́n lórúkọ. Ṣùgbọ́n àwa sọ pé a ní godfather.
Wà nílé gómìnà Ṣèyí Mákindé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kéde gẹ́gẹ́ bí ẹni tó tún wọlé láti ṣe sáà kejì. Ẹni tó jẹ́ igbákejì alága àpapọ̀ fún PDP ní ẹkùn ìwọ̀ oòrùn gúúsù, bàbá wa Arápájà Taofeek náà ni wọ́n bá wa sọ̀rọ̀ tán ní àìpẹ́ yìí nípa èsì ìbò ọ̀hún.
Makinde no dájú. Makinde no dájú. Makinde wa. God go bless am. Makinde alosokè. Alosokè owó àdánwò Makinde. Alosokè. Makinde is a correct man. Na correct man. Everybody, Makinde aṣòríire. Family Makinde aṣòríire. Family Makinde aṣòríire.
Bóyá kẹ́ ẹ sọ fún mi àbí ká gbà bẹ̀rẹ̀.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.